Ó náwó fún ẹ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra bàbá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ra bàbá.
Ẹ jọ, ẹ sẹ́ẹ̀lì gbẹ́mi dé Glamour Hotel.
Ẹ wọlé ká sọ̀rọ̀ wẹ fún aṣẹ́jẹ̀dẹ̀.
Ẹni.
Ẹ wọlé ká sọ̀rọ̀.
₦700.
Ẹ wọlé ká sọ̀rọ̀.
Ẹ̀yin ní kí wọlé sà.
Ẹ wọlé síwájú. Ẹ sáà rí wájú lẹ̀.
Ẹ mo rí, ẹ má bínú.
Ẹ ra bàbá.
Ah, bàbá, ẹ pẹ̀lẹ́ o.
Ǹlẹ́ ọmọ mi o.
Ẹ jọ, ṣé bí àrùn tí ní mọ́tò yìí ni àbí dáńfó?
Bí àròtì kan bá a ṣe ń gbérò ní sẹ́ẹ̀tì ní ti yé.
Ṣé daddy yín ni wọ́n?
Daddy mi kọ́, àwọn náà wọ mọ́tò ẹjọ́ yé pọ̀.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ah, ṣé daddy yín rè ni?
Daddy wa kọ́, àwọn náà wọkọ̀ rẹ fẹjọ́ lẹ̀.
Ṣé ẹ wọ́n ẹ kò sí ẹ mo fẹ́ sáré sí. Ẹ lọ, mo ń bọ̀, mo ti lọ sí Glamour. Nígbà téèyàn bá fẹ́ gbé wọ́n sáyé ló máa ẹ ramọ́ta mi láìkì nǹkan tó máa ń ṣe. Wọ́n bá mi ní Glamour, bọ́lá ní máa gbòòrò gbọ́kadà sọ́pọ̀ lọ sí Glamour Hotel. Mo ti wà ókè gan ni o. Mo ti wà sọ ní báàgì tó wà lọ́wọ́ mi yìí, 11 million, 11 million ni mo ti gbà, 11 million, 11 million. Bẹ́ẹ̀ mo kọ́kọ́ fẹ́ jáyé náà kó tó di pé ẹ ìwọ máa bọ̀ sẹ́rùmù mi 102. Ẹ àwọn agbọ́dọ̀ kọ́kọ́ ṣe fàájì náà, a máa jáyé kú ni. Ẹ kò sí wàhálà, 102. Ẹ jọ, kẹ́ tó di pé ẹ mú ẹ sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, mo ní ẹ fún aṣẹ́ mi.
₦700 àbí 700,000?
700,000 ní sẹ́bẹ̀ ṣàṣàrọ̀ owó tó pàdé sáwọn alẹ́ òní jẹ́ ń bẹ̀ ni.
Ilẹ̀ 11 million ló pè bẹ́ẹ̀ yẹn, ẹ ti lọ jówó olówó, múra sí i.
Bàbá, ẹ pẹ̀lẹ́, kú.
Ilẹ̀ bàbá ẹ ló pẹ̀lẹ́, ẹjọ́ ẹ pọ̀.
Ẹ gbà mí torí Ọlọ́run, láì wọ plédì sórí yín.
Bàbá ṣe bọ́rọ̀ wo lálẹ́ sọ jẹ́ jẹ́ lọ́rẹ́ lákàpọ̀ ọ̀tálẹ̀.
Ẹ má jẹ pẹ́ èwo ní wèrè bẹ́ẹ̀ tó fẹ́ máa lọ nìyẹn.
Wọ́n ṣe ń lọ ni ó bá bọ́kọ bọ́lẹ̀ jáde, ẹjọ́ ẹ pọ̀. Máa ṣe ń jàǹbá o, bó ṣe rí. Kóra ẹ̀ dànù sọ́hún jáde.
Ẹ Uber máa ṣe lóhùn ọmọ bẹ̀ sọ pé kọ́ ni mo wà lóòtẹ́ẹ̀lì jàre. Èmi ọmọ sísọrí àwọn nǹkan báyìí máa ń bí mi inú kéèyàn fẹ́ gbé yín sáyé ńgbà tó bá wà lọ́wọ́ yẹn, èyí ò ní rí yín, ẹ mọ̀ sí rádaràdà káàkiri. Ẹ ayé máa gbẹ padà.
Ṣé ṣébi tó lórí burúkú ẹ sábà rẹ̀?
Ọmọ olè, ó mà wá ga o.
Ó tiẹ̀ dán ọlọ́run bá ìyá rẹ̀ ṣe. Ṣé òtẹ́ẹ̀lì yìí lọ sábà lẹ́ẹ̀kan? Sọ̀rí pé akọ̀wé ẹ̀ bó ṣe ń jẹ wọn bó ṣe wọ́n adigunjalè ni wá. Owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ gbà.
Máa ṣe ń jàǹbá.
Bàbá ẹ má jẹ́ kó pẹ́. Agbowó lọ́wọ́ rẹ̀.
Dákẹ́ ẹnu ẹ̀, ọjí, mo fẹ́ gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀ o.
Ẹ má bínú bàbá, Ọlọ́run yọ̀ yẹ.
Tó bá tún wíyá, máa bínú sí ẹ o. Owó tó ń sọ nínú mọ́tò, mo ṣe ń fi gbogbo ẹnu ẹ sọ̀rọ̀. Má jẹ́ ń bínú o. Owó náà wá gbà o.
Ayé bàbá, ṣé ẹ̀yin náà bá wọn digunjalè ni?
Àjìgúnjalè ni wá o.
Ah, mo gbé, ṣé ìwọ náà bá wọn digunjalè?
Àjọ wa ni ọmọ bó ṣe sọ̀rọ̀ àbàtẹ̀ jẹ́ o.
Ẹ la jọ, ibo ni wọ́n ti ṣe freedom olè tó ń jà? Ṣé àárọ̀ máa ń jalè ni?
Ó kò sẹ́ńtà àti ìjà lọ́lẹ̀ àti ìjà àwọn èèyàn lọ́lẹ̀ o. Tí ẹ ò sọ alákọ̀ọ́kọ́ o. Bàbá sáré bá ṣe ń bá mi sọ̀rọ̀.
Àwọn tó jẹ́ lọ ti jà wọ́n lólè o. Àwa la gba fóònù pàṣọ o. Àbú ẹbẹ̀ ni yíjà ń pariwo. Gbogbo owó ẹ̀ láti gbà ó. Gbé báàgì yẹn fún mi. Tí ń bá.
Lọ́wọ́ fún bàbá àwọn bá mi ṣe lọ́wọ́ bàbá àwọn ọjà rẹ̀.
Àárọ̀ rob mi lọ́tẹ́ẹ̀lì gánbọ̀n ló ti rógùn ọ̀fẹ́ náà.
Ẹ bá Ẹ jẹ́ pọ̀ lọ́wọ́.
Ẹ̀yin ló yẹ ká máa pè ní lóògùn ọ̀fẹ́ o.
Ẹ bá dì fún bàbá jàre.
Bàbá, ṣé kí n kó wọnú ẹ̀kọ́ kẹfà bá gidi?
Gbẹ́lẹ́ mi lọ́wọ́. Mo lè. Ọjí, ilé yá o. Àwa lọ o.
Ọ̀dà ti lọ. Ọ̀dà mo tàlẹ́ bàbá o.
Ẹ mo gbé ẹ receptionist, ẹ waiter, ẹ irọ́ kissing, irọ́ kissing kọ́ ni máa gbé àwọn kọ́nà fún mi rò. Mo gbé òun ni wá rob mi sá. Ha, àárọ̀ ń jalè.